Gbogbo ìràwọ̀ pátá lónìí tí ń ṣe ọjọ́ Ajé Monday, August 11, ọdún 2025 tá wà nínú yìí, kí ẹ wá gbọ́ ṣíṣe àti má ṣe tòní. Ní déédéé bí aago 9 lówùúrọ̀ yìí ní àgbáyé ìràwọ̀ kan tó ti wà yí bírí sẹ́yìn látijọ́ 3, ìyẹn Mercury, ló máa bẹ̀rẹ̀ sí ní yí dáadáa síwájú padà, láti tú ọ̀pọ̀lọpọ̀ wálẹ̀ nínú àwọn ìṣòro tàbáwọn ìdààmú kọ̀ọ̀kan tó ti ń wáyé nínú ìgbésí ayé ọ̀pọ̀lọpọ̀ látijọ́ 3. Ẹ wá gbọ́ ohun tí ìràwọ̀ yín ní lọ́jọ́ tòní, nǹkan tẹ́ gbọ́dọ̀ tẹ̀lé lọ́jọ́ tòní tọ́jọ́ tòní á fi dára tá fi sunwọ̀n. Mo kí Ọlọ́run Ọba, mo ṣèbó Olódùmarè, ìbà kọ́dá ayé, ìbà ṣẹ̀dá ọ̀run, mo ṣe bọ̀ Ọ̀rúnmìlà àtórí ẹni tí ò sunwọ̀n ṣe. Ẹ̀yin tẹ̀ ń wò mí, ẹ bá ń ṣí ẹ fídíò yìí kó kárí ilé, kó kárí oko, kó lè jẹ́ wòlò àti àǹfààní fọ́pọ̀ ènìyàn. Ẹ̀yin tẹ́ wá fẹ́ ṣèwádìí onírúurú, láǹfààní àti kàn sí wa ní WhatsApp 09033897161. Ẹ̀yin tẹ́ ń lò ràwọ̀ iná tó kanranyan Aries, ẹ̀yin tá a bí láàrin March 21 sí April 20, lọ́jọ́ tòní á ṣe yín bí ìgbà pé gbogbo nǹkan kíkan tẹ́ bá dáwọ́lé, ẹ gbọ́dọ̀ ṣàṣeyọrí lórí ẹ̀ dandan. Ẹ wá gbọ́dọ̀ ṣe nǹkan yín létòlétò lọ́jọ́ tòní, ẹ gbọ́dọ̀ fàyè gba distraction rárá rárá. Tẹ́ bá ṣe nǹkan yín létòlétò, ẹ máa rí pé máa ṣàṣeyọrí lọ́jọ́ tòní. Nǹkan máa pọ̀ lọ́rùn yín tẹ́ fẹ́ mójútó, tẹ́ fẹ́ ṣe láti rí dájú pé ìdàgbàsókè dé bá gbogbo nǹkan kíkan tó jọmọ́ ẹ̀bùn tọ́lọ́run bá fún yín pátápátá. Ẹ wá tẹpá mọ́ṣẹ́ lẹ́nìí, kẹ́ fọgbọ́n àtòyé tọ́lọ́run fún yín ṣe ohunkóhun, kẹ́ ṣe dáadáa sáwọn èèyàn pẹ̀lú. Grey jẹ́ colour tó dára jù fún yín láti wọ̀ láṣọ lónìí. Aago 5 kọjá 30 ìṣẹ́jú ní ìrọ̀lẹ́ sí aago 6 kọjá 30 ìṣẹ́jú ní ìrọ̀lẹ́ ní àkókò èyí tó dára jù fún yín láti fi ṣe ohun tó ṣe kókó, tó ṣe pàtàkì jù nínú ìgbésí ayé yín lónìí. Ẹ̀yin tẹ̀ ń lò ràwọ̀ erùpẹ̀ alámọ̀ Taurus, ẹ̀yin tàbí láàrin April 21 sí May 20, ọjọ́ tó dára púpọ̀ lọ́jọ́ tòní jẹ́ fún yín látàrí pé ọkàn yín máa balẹ̀ pẹ̀sẹ̀. Ó sì ṣeé ṣe kí ire owó wọlé lọ́nà ọ̀tún lọ́nà ọ̀tún lọ́nà tẹ́ gbàlérò rárá rárá, kí ire bẹ́ẹ̀ sì wọlé lọ́tún lọ́sì. Ó sì ṣeé ṣe kí ire owó wọlé lọ́tún lọ́sì fẹ́yìn tẹ́ ń lò ràwọ̀ yìí lọ́jọ́ tòní, àti ibi tẹ́ ro kàn sí àti ibi tẹ́ ro kàn sí, kí ire máa wọlé, iye owó kó wọlé lọ́tún lọ́sì fún yín. Tí ire bá wọlé dáadáa lẹ́nìí, kí ẹ fọgbọ́n ṣe kẹ́kọ́ bá ti ń fowó pamọ́ fún dáadáa ìgbésí ayé yín, pàápàá tẹ́ bá láǹfààní àti fowó ra ilẹ̀ tàbí kọ́ ilé tàbí kẹ́ invest nínú property, dára púpọ̀ fún yín lákòókò yìí. Tí ẹ bá ṣe bẹ́ẹ̀, á bí dáadáa lọ́jọ́ iwájú. Ẹ jìnnà sáà ń kówó lórí shares lásìkò yìí, àbí pé bóyá à ń pawọ́pọ̀ pẹ̀lú èèyàn kan bẹ̀rẹ̀ business. Kò dára kẹ́ fowó ṣe àwọn kan yẹn rárá lásìkò yìí, ṣùgbọ́n ẹ lè ra ilẹ̀, kẹ́ kọ́ ilé, kẹ́ invest sínú real estate lákòókò yìí. Tágbára bá wà fún abíire lọ́jọ́ iwájú. Kò dára kẹ́ sùn láì tọ́nà sùn lénìí. Ẹ má dá sọ́rọ̀ tí wọ́n pè é sí àbẹ́ tí ó kàn yín. Ẹ ní ìrẹ̀lẹ̀, kẹ́ ṣe dáadáa sáwọn èèyàn. Àwọn àṣírí kọ̀ọ̀kan yín kẹ́ pa mọ́, kẹ́ wá àkókò láti fi ṣe prayer lénìí dára. Ọ̀pọ̀ yín lè lálàá lọ́jọ́ tòní, kẹ́ mójútó wọn. White jẹ́ colour tó dára jù fún yín láti wọ̀ láṣọ lónìí. Aago 5 ní ìrọ̀lẹ́ sí aago 6 kọjá 30 ìṣẹ́jú ní ìrọ̀lẹ́ ní àkókò èyí tó dára jù fún yín láti fi ṣe ohun tó ṣe kókó, tó ṣe pàtàkì jù nínú ìgbésí ayé yín lónìí. Ẹ̀yin tẹ̀ ń lò ràwọ̀ afẹ́fẹ́ aláwàdà Gemini, ẹ̀yin tàbí láàrin May 21 sí June 21, lénìí ẹ máa wà very introspective. Ẹ máa ronú jinlẹ̀ nípa àwọn ibi tẹ́ ti ń babọ̀ látẹ̀yìnwá, ibi tẹ́ dé dúró àti ibi tẹ́ ń lọ, tí gbogbo nǹkan máa fi dára, gbogbo ẹ̀ lẹ́ẹ̀ máa rò. Àwọn èròǹgbà tẹ́ bá sì rò lọ́jọ́ tòní á jẹ́ èyí tó ṣe é pa máa ran ọjọ́ iwájú yín kan lọ́wọ́ pẹ̀lú. Ẹ ní ìrètí gbogbo nǹkan máa dá, kí ẹ ní ìgbàgbọ́ ní kíkún nínú ara yín, bẹ́ẹ̀ sì ni kí ẹ wà positive. Orange jẹ́ colour tó dára jù fún yín láti wọ̀ láṣọ lónìí. Aago 5 ní ìrọ̀lẹ́ sí aago 6 ní ìrọ̀lẹ́ ní àkókò èyí tó dára jù fún yín láti fi ṣe ohun tó ṣe kókó, tó ṣe pàtàkì jù nínú ìgbésí ayé yín ní ọjọ́ tòní. Ẹ̀yin tẹ́ ń lò ràwọ̀ omi agbára Cancer, ẹ̀yin tàbí láàrin June 22 sí July 22, títẹpá mọ́ṣẹ́ yín lè ní ó ṣeé ṣe kí ó fẹ́ bí àìbalẹ̀ ọkàn díẹ̀ fún yín, tàbí kẹ́ má lè gbájúmọ́ nǹkan tó yẹ kẹ́ gbájúmọ́ dáadáa. Ẹ rí dájú pé tí pressure ṣẹ́ bá pọ̀, kẹ́ wá àkókò láti fi sinmi, láti fi relax. Yẹn máa tún jẹ́ kẹ́ tún padà lè ní focus lórí ohunkóhun tí ẹ bá ń ṣe lọ́jọ́ tòní. Kẹ́ má pẹ́jù níbi ìpéjọpọ̀ kípéjọpọ̀ tí ẹ bá lọ tàbí tẹ́ bá wà, pàápàá tẹ́ bá wà comfortable. Ẹ bá àwọn èèyàn sọ̀rọ̀ pẹ̀lú ìfẹ́, kẹ́ sì fi ìgboyà ṣe ohunkóhun lè ní dára. Purple jẹ́ colour tó dára jù fún yín láti wọ̀ láṣọ lónìí. Aago 12 ní ọ̀sán sí aago 2 ní ọ̀sán ní àkókò èyí tó dára jù fún yín láti fi ṣe ohun tó ṣe kókó, tó ṣe pàtàkì jù nínú ìgbésí ayé yín ní ọjọ́ tòní. Ẹ̀yin tẹ̀ ń lò ràwọ̀ iná tó gbóná riri Leo, ẹ̀yin tàbí láàrin July 23 sí August 22, ó ṣeé ṣe kí àìbalẹ̀ ọkàn díẹ̀ fẹ́ wáyé fún yín, tàbí kẹ́ fẹ́ máa ṣe òyìnbó nípa àwọn nǹkan kan látàrí nípa àwọn kankan máa máa disturb mind yín díẹ̀ lénìí. Ẹ rí dájú pé ẹ wá ìrọ̀rùn láwùjọ yín. Tẹ́ bá lẹ́nìyàn kan tẹ́ finú tán, ẹ lè bá wọn sọ̀rọ̀ bó ṣe ń ṣe yín, bóyá ó lè fún yín lámọ̀ràn tí yẹn sì máa jẹ́ kọ́kàn yín balẹ̀ lọ́jọ́ tòní. Á ṣe yín bí ìgbà bí kẹ́ làkókò àti ìgbà pẹ̀lú àwọn tó máa understand yín bí àwọn olólùfẹ́ yín. Ó dára kí ẹ ṣe bẹ́ẹ̀, ẹ wá mọ́kàn balẹ̀, ẹ ṣe dáadáa sáwọn èèyàn, ẹ bá àwọn èèyàn sọ̀rọ̀ pẹ̀lú ìfẹ́, kí ẹ sì má ṣe jẹ́ kí ìmọ̀lára yín lágbára jù yín lọ lénìí rárá pẹ̀lú. Grey jẹ́ colour tó dára jù fún yín láti wọ̀ láṣọ lónìí. Aago 1 ní ọ̀sán sí aago 2 ní ọ̀sán ní àkókò èyí tó dára jù fún yín láti fi ṣe ohun tó ṣe kókó, tó ṣe pàtàkì jù nínú ìgbésí ayé yín ní ọjọ́ tòní. Ẹ̀yin tẹ́ ń lò ràwọ̀ erùpẹ̀ funfun Virgo, ẹ̀yin tàbí láàrin August 23 sí September 23, ó ṣeé ṣe kó dàbí ìgbà pé stress fẹ́ pọ̀ díẹ̀ fún yín, tàbí kẹ́ fẹ́ ṣiṣẹ́ àṣekára ju bó ṣe yẹ lọ.
Látàrí àwọn activity tẹ́ fẹ́ ṣe lọ́jọ́ tòní tó fẹ́ búrẹ́kẹ́. Àsìkò yìí pò padà lẹ́wà yìí o, tó sì jẹ́ pásìkò yìí lè fẹ́ yẹ kẹ́ feel perplexed bákan bákan, tó sì jẹ́ pásìkò yìí lè fẹ́ kẹ́ máa ṣe ròyìn ròyìn bákan bákan nípa ọjọ́ iwájú. Ṣùgbọ́n kẹ́ wòye sí àwọn nǹkan dáadáa tásìkò yìí fẹ́ mú wá, àwọn opportunity tó fẹ́ mú wá tó ṣe é pé ó máa ràn yín lọ́wọ́ láti ní ìdàgbàsókè, láti tún kẹnu sí i lásìkò yìí. Ẹ máa tún ní ìgboyà láti lè kojú challenges èyíkéyìí, láti borí rẹ̀ pátápátá lọ́jọ́ tòní. Kẹ́ ní ìrètí gbogbo kan máa dá, ẹ ní ìgbàgbọ́ ní kíkún nínú ara yín, ẹ free mind yín, kí ẹ má jàṣejù bó ohunkóhun, kẹ́ má ṣe ohun tó lágbára jẹ̀mí yín lọ. Light green jẹ́ colour tó dára jù fún yín láti wọ̀ láṣọ lónìí. Aago 9 láàárọ̀ sí aago 10 láàárọ̀ ní àkókò èyí tó dára jù fún yín láti fi ṣe ohun tó ṣe kókó, tó ṣe pàtàkì jù nínú ìgbésí ayé yín ní ọjọ́ tòní. Ẹ̀yin tẹ́ ń lò ràwọ̀ afẹ́fẹ́ má rí mi fín, Libra, ẹ̀yin tá a bí láàrin September 24 sí October 23, á ṣe bí ìgbà pé kẹ́ má wulẹ̀ ṣiṣẹ́, má wulẹ̀ stress ara yín rẹpẹtẹ lénìí. Ẹ̀ ní fi bẹ́ẹ̀ serious rárá rẹpẹtẹ lọ́jọ́ tòní, bí ìgbà pé kẹ́ enjoy ara yín, kí ẹ jó, kí ẹ yọ̀, kẹ́ enjoy ara yín ló máa rí lọ́jọ́ tòní. Ọjọ́ tòní wá dára púpọ̀ kẹ́ lò àkókò àti ìgbà pẹ̀lú mọ̀lẹ́bí àti ọ̀rẹ́. Ìyẹn máa bí kíbáṣepọ̀ yín tún dán mọ́rán. Ó dára kí ẹ lò àkókò pẹ̀lú wọn lọ́jọ́ tòní. Ọjọ́ tó dára lọ́jọ́ tòní jẹ́ fẹ́yin tẹ́ ń lò ràwọ̀ yìí. Ẹ gbọ́dọ̀ wáṣọ dúdú béèrè mùlá tó kéde lẹ̀. Ẹ ní láti ní ìrẹ̀lẹ̀, kẹ́ ṣe dáadáa sáwọn èèyàn, ẹ sì ṣàwọn nǹkan tá mú kínú ìdùn káyọ̀ yín kún pẹ̀lú. White jẹ́ colour tó dára jù fún yín láti wọ̀ láṣọ lónìí. Aago 11 láàárọ̀ sí aago 1 kọjá ìṣẹ́jú 15 ní ọ̀sán ní àkókò èyí tó dára jù fún yín láti fi ṣe ohun tó ṣe kókó, tó ṣe pàtàkì jù nínú ìgbésí ayé yín lónìí. Ẹ̀yin tẹ́ ń lò ràwọ̀ omi tútù, Scorpio, ẹ̀yin tá bí láàrin October 24 sí November 22, ìròyìn ayọ̀ lè wọlé fún yín ní gbogbo ọ̀nà lọ́jọ́ tòní o. Ó lè jẹ́ látọ̀nà jíjìn àbí láti ibi tó súnmọ́ ẹ ti fẹ́ gbọ́ròyìn ayọ̀ yìí, tó sì jẹ́ pé ó ṣeé ṣe kí ẹ rí iṣẹ́ tó ṣe pé ẹ ní lè resist offer rẹ̀ rárá rárá lọ́jọ́ tòní o. Pàápàá fẹ́yìn tẹ́ tí ń wáṣẹ́ látijọ́ 3, lọ́jọ́ tòní sí rèé, ó ṣeé ṣe kí ọ̀pọ̀ yín tún rí iṣẹ́ tó jọ mọ́ tòkè òkun tó ṣe pé ẹ ti ń wá bí nǹkan náà ṣe fẹ́ bọ́ sí látijọ́ 3. Bẹ́ẹ̀ sì ni ẹ̀yin tẹ́ jẹ́ student tún lè rí àǹfààní tó máa ràn yín lọ́wọ́ fún ìdàgbàsókè ìwé tẹ̀ ń kà. Ọ̀pọ̀ yín máa gba àwọn message tó ṣe é pé á bí ìdùnnú àtayọ̀ fún yín púpọ̀ lọ́jọ́ tòní, tó ṣe é pé ọ̀pọ̀ rẹ̀ lẹ ti ń retí látọjọ́ pípẹ́. Ẹ wá tẹpá mọ́ṣẹ́ lénìí, kẹ́ ní ìrẹ̀lẹ̀, kẹ́ fọgbọ́n àtòyé tọ́lọ́run fún yín ṣe ohunkóhun, kẹ́ sì ṣe dáadáa sáwọn èèyàn lénìí pẹ̀lú. Red jẹ́ colour tó dára jù fún yín láti wọ̀ láṣọ lónìí. Aago 5 ní ìrọ̀lẹ́ sí aago 6 ní ìrọ̀lẹ́ ní àkókò èyí tó dára jù fún yín láti fi ṣe ohun tó ṣe kókó, tó ṣe pàtàkì jù nínú ìgbésí ayé yín ní ọjọ́ tòní. Ẹ̀yin tẹ́ ń lò ràwọ̀ iná àtùpà, Sagittarius, ẹ̀yin tàbí láàrin November 23 sí December 22, ẹ ṣiṣẹ́ lórí gbogbo nǹkan tó jọmọ́ iṣẹ́ ilé tẹ́ tí ń fẹ́ ṣe látijọ́ 3 tẹ́ tí ń patì, látàrí pé gbogbo nǹkan tó jọmọ́ domestic issue pátá, gbogbo ẹ̀ ló máa yanjú pátápátá lọ́jọ́ tòní. Àwọn tó rọ̀gbà yín ká tó jẹ́ olólùfẹ́ yín, wọ́n á fẹ́ ràn yín lọ́wọ́ lọ́jọ́ tòní. Kẹ́ welcome rẹ̀ bẹ́ẹ̀, kò sí wàhálà léèní. Tẹ́ bá padà yanjú àwọn nǹkan tẹ́ fẹ́ yanjú, á bí àlàáfíà àti ìfọ̀kànbalẹ̀ fún yín, tó sì jẹ́ pé ẹ máa ní ìdùnnú, ẹ máa ní ayọ̀. Ẹ wá gbọ́dọ̀ kánjú ju bó ṣe yẹ lọ lórí okòwò. Ẹ tẹpá mọ́ṣẹ́, kẹ́ ṣe nǹkan yín létòlétò, kẹ́ sì ṣe dáadáa sáwọn èèyàn lénìí pẹ̀lú. Gold jẹ́ colour tó dára jù fún yín láti wọ̀ láṣọ lónìí. Aago 10 láàárọ̀ sí aago 12 ní ọ̀sán ní àkókò èyí tó dára jù fún yín láti fi ṣe ohun tó ṣe kókó, tó ṣe pàtàkì jù nínú ìgbésí ayé yín ní ọjọ́ tòní. Ẹ̀yin tẹ̀ ń lò ràwọ̀ erùpẹ̀ eléruku, Capricorn, ẹ̀yin tàbí láàrin December 23 sí January 19, ọ̀pọ̀ yín ọkàn yín máa balẹ̀ pẹ̀sẹ̀. Ọjọ́ tòní jẹ́ jọjọ́ tó dára púpọ̀ fún yín láti fi adjust ara yín, láti fi wá ìdàgbàsókè fún ìgbésí ayé yín. Ẹ gbàgbé gbogbo nǹkan tó ti ṣẹlẹ̀ sẹ́yìn sẹ́yìn pátápátá, kẹ́ gbájúmọ́ nǹkan tó ń ṣẹlẹ̀ lákòókò yìí láti wá lọ síwájú, láti wá dáadáa fúnra yín. Ẹ sì rí dájú pé ìbáṣepọ̀ tó wà láàárín ẹ̀yin àtàwọn olólùfẹ́ yín tó dára sí yín, ìbáṣepọ̀ yín túbọ̀ ń dára sí lọ́jọ́ tòní. Ẹ ṣàwọn nǹkan tá mú kínú yín dùn káyọ̀ yín kún, kẹ́ tẹpá mọ́ṣẹ́ lẹ́ni, kẹ́ sì wà positive. Green jẹ́ colour tó dára jù fún yín láti wọ̀ láṣọ lónìí. Aago 5 ní ìrọ̀lẹ́ sí aago 7 ní àṣálẹ́ ní àkókò èyí tó dára jù fún yín láti fi ṣe ohun tó ṣe kókó, tó ṣe pàtàkì jù nínú ìgbésí ayé yín ní ọjọ́ tòní. Ẹ̀yin tẹ́ ń lò ràwọ̀ afẹ́fẹ́ oníbínú, Aquarius, ẹ̀yin tá a bí láàrin January 20 sí February 19, ìgboyà máa wà fún yín dáadáa lọ́jọ́ tòní, tára yín sì máa yá gágá púpọ̀, ọkàn yín á balẹ̀ pẹ̀sẹ̀, tẹ́ sì máa wà compose tí lè ní ó fi ṣú lọ́jọ́ tòní. Ẹ̀yin tẹ́ ń ṣiṣẹ́, ẹ máa rí ṣe láàyè iṣẹ́ yín dáadáa lọ́jọ́ tòní, tó ṣe é pé ògbò kan kíkan tẹ́ bá ń ṣe, àṣeyọrí àṣeyege lẹ máa ṣe wọ́n. Ẹ tẹpá mọ́ṣẹ́, kẹ́ ṣe dáadáa sáwọn èèyàn lénìí, kí ẹ wà determine, ẹ lómìnira láti káàkiri lọ bíkíbi láti lọ wá oore lénìí, kò sí wàhálà. Bẹ́ẹ̀ sì ni kí ẹ rí dájú pé ẹ báwọn èèyàn ṣe pẹ̀lú àwàdà àti ẹ̀rín lénìí pẹ̀lú. Brown jẹ́ colour tó dára jù fún yín láti wọ̀ láṣọ lónìí. Aago 10 láàárọ̀ sí aago 11 láàárọ̀ ní àkókò èyí tó dára jù fún yín láti fi ṣe ohun tó ṣe kókó, tó ṣe pàtàkì jù nínú ìgbésí ayé yín ní ọjọ́ tòní. Ẹ̀yin tẹ́ ń lò ràwọ̀ omi tí kìí ru, Pisces, ẹ̀yin tàbí láàrin February 20 sí March 20, ó ṣeé ṣe kọ́pọ̀ yín kẹ́ wà more spiritual lọ́jọ́ tòní.
Ọjọ́ tòní dára púpọ̀ fún yín láti fi introspect, láti fi ronú jinlẹ̀ nípa àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ nígbésí ayé yín, láti fi wá bí nǹkan ṣe fẹ́ lọ dáadáa, ọ̀nà tẹ́ máa gbà láti wá solution sáwọn nǹkan kan tó ń ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ sì ni ẹ tún máa feel better lọ́jọ́ tòní dáadáa, tó ṣe é pé nǹkan máa bẹ̀rẹ̀ sí ní ìdàgbàsókè. Ní pàtàkì, tẹ́ bá tún lè ṣàlàyé ara yín, tẹ́lẹ̀ open up ẹni tó jẹ́ olólùfẹ́ yín láti clear àwọn nǹkan tó wà nù mind yín tó ṣe é pé ó ń dún mọ̀ọ́rù mọ̀ọ́rù tó ń affect yín látijọ́ 3, kẹwulẹ̀ wá gbájúmọ́ṣẹ́ lẹ́nìí, kẹ́ lè rọrẹ gbámú ẹ free mind yín, kẹ́ wà positive. Aago 8 àṣálẹ́ kù ìṣẹ́jú 15 sí aago 9 àṣálẹ́ kù ìṣẹ́jú 15 ní àkókò èyí tó dára jù fún yín láti fi ṣe ohun tó ṣe kókó, tó ṣe pàtàkì jù nínú ìgbésí ayé yín lónìí, tí colour red sì jẹ́ colour èyí tí ó dára rárá fún yín láti wọ̀ láṣọ lónìí, látàrí pé colour red yẹn wà unlucky fún yín lénìí. Ẹ lè wọ aṣọ mìíràn, kò sí wàhálà. Bí ó ṣe jẹ́ nìyẹn fún gbogbo irúfẹ́ ìràwọ̀ 12 tó wà pátá. Ẹ̀yin tẹ́ ń wò mí pátá, ẹ má gbàgbé pé Ọlọ́run bó Olódùmarè nìkan lọ́ba tó ní ìmọ̀ jùlọ. Ẹ̀yin tẹ́ fẹ́ ṣèwádìí onírúurú, láǹfààní láti kàn sí wa ní WhatsApp 09033897161. Ire gbogbo á jẹ́ tiwa lónìí, lọ́sẹ̀ yìí, lóṣù yìí àti ní gbogbo ọjọ́ ayé wa láṣẹ Èdùmàrè. Ire o.